Sùn re, agbọ́run sọ̀rùn ire lálákejì. Alice sùn re, ọmọ alásùn re, agbọ́run sọ̀rùn ire. Àpáta dé, àpáta pàrọ̀ ewì dé, ẹ mọ́ kú ojú òpótí, afẹ́rẹ́ ọmọdé rọ̀rùn ẹnu sàn sọ̀fọ̀. Alice Ọlátúndé ọmọ Ọlá ó lọ ńlẹ̀ yìí o, ó dágbére fáyé, ó ṣe bẹ́ẹ̀ kò sínú ayé mọ́ látàrí àwọn ìṣẹ̀lẹ̀ kàyéfì tó kọni lóminú. Gbogbo kó wá, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ wá máa fetí gbéyàwó ọ̀rọ̀. Ọ̀rọ̀ rèé o, torí ohun tá a fẹ́ jẹ́ àtohun tá a fẹ́ jẹ ló mú kọ́pọ̀lọpọ̀ ọ̀dọ́ kí wọ́n tẹpá mọ́ṣẹ́. Òun ló sì mú kó ogunlọ́gọ̀ ọ̀gọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjà kí wọ́n forílẹ̀-èdè ilẹ̀ kán wáṣẹ́ ajé lọ sórílẹ̀-èdè bòmíì. Ní September ọdún 2024 ní ẹ̀gbọ́n Alice, Wúrọ̀lá Balikis ọmọ Oyèdòkun, òun ló di gbádàgbọ̀n, ó gbéra, ó dorílẹ̀-èdè Libya. Gbogbo wa la sì mọ̀ ohun tó jọ ọmọ Nàìjà ó rí kí wọ́n tó wọnú Libya. Wúrọ̀lá Balikis ó dé Libya láyọ̀, wọ́n bá wáṣẹ́, wọ́n bá àríṣẹ́, ó ṣiṣẹ́. Ohun tó dá lójú ni wípé gbogbo iṣẹ́ ọdún àkọ́kọ́ tó bá ṣe, bọ́kà ní ọ́fíìsì. Gbogbo àsìkò wọ̀nyí, Alice àbúrò rẹ̀ fẹ́ gbé, ó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjà. Ó ń pe ẹ̀gbọ́n ẹ̀, ó ń wípé, "Ẹ̀gbọ́n mi, ibi tẹ́ wà yẹn, ẹgbẹ́ mi náà ṣètò, mo fẹ́ máa bọ̀ ńbẹ̀." Ẹ̀gbọ́n sọ wípé kó ní sùúrù, òun ti gbọ́. Ìgbà tó pé ọdún kan, àbúrò tún pẹ̀gbọ́n ẹ̀, "Ẹ̀gbọ́n mi, ẹ má gbàgbé mi." Ẹ̀gbọ́n bá sọ wípé ó dáa, ó yá, lọ múra kó máa bọ̀ lórílẹ̀‐èdè Libya. Jẹ́ ẹ rántí wípé ẹ̀gbọ́n ò tí ì lágbára láti gbé àbúrò rẹ̀ wọlé. Òun ló mú kọ́rọ̀ yìí fi kan Mr Fẹ́mi, Mr Fẹ́mi Ọlábẹ́tì, ọkọ Abọ́sẹ̀dé. Òun ni bọ́kà tó ṣe gbogbo ètò tí Alice fi dèrò Libya. Ọ̀dọ̀ bọ́kà ní Alice dé sí. Wọ́n bá wáṣẹ́, wọ́n bá ríṣẹ́, ó ṣiṣẹ́, torí ó nílò láti ṣiṣẹ́ ọdún kan kó fi lè dá gbogbo owó bọ́kà padà. Ibi iṣẹ́ yẹn ló wà láìsàn dé. Orí ẹsẹ̀ yìí ló wà títí tí tó fi di wípé Alice ọmọ ọlá ó dágbére fáyé, ó káyé pọ́dígbà ó ṣe. Ká tó wí, ká tó fọ̀, ká tó fọ̀, ká tó wí, àwọn ìjọba Libya wọ́n ti filẹ̀ bọ́ Alice láṣìírí. Ọ̀rọ̀ ń ló wá mú káwọn ẹgbẹ́ ilé ọmọ Yorùbá, àwọn torílẹ̀-èdè Libya, máa kọrin ìbàjẹ́, kọrin ọ̀tẹ̀ lórí Balikis ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tí ò lè sùn, kò lè jẹ, kò lè mú, kò lè wo, ẹkún ló ń sun. Ikú àbúrò rẹ̀ ó dùn ó dé góńgó. Ibi títí ṣe ìdárò àbúrò rẹ̀ tẹ̀dùntẹ̀dùn làwọn ọmọ ẹgbẹ́ ilé ọmọ Yorùbá ti gbé wọ́n nà wọ́n wí pé Balikis òun ló mọ̀ọ́mọ̀ fún àbúrò rẹ̀ wá Libya wá pa lẹ́ni tó pa àbúrò rẹ̀ kó wá jẹun. Wọ́n tiẹ̀ tún fẹ̀sùn kan ẹni ẹlẹ́ni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, Mr. Sàmẹ́ Ọlọ́tọ̀, tó jẹ́ wípé jẹ́jẹ́ ló máa ń lọ, jẹ́jẹ́ ló máa ń ṣe, kì í bẹ́ẹ̀ nìkan jà, kì í pariwo. Balikis Oyèdòkun, ọmọ iye kan ní òun pẹ̀lú Alice Ọlátúndé. Òótọ́ ni wípé wọn kì í ṣọmọ ọba kan. Látọjọ́ tí ìyá wọn Aula tó ti wọlé padà sùn níjọ́sí níjọ́sí ní Wúrọ̀lá Balikis ló ti ń ṣe bí ìyá ṣe bí bàbá fún Alice àtàwọn ẹ̀gbọ́n Alice tí wọ́n ṣe àbúrò Balikis, ìyẹn Ọládìméjì àti Kọ́láwọlé. Ọ̀dọ̀ Balikis ní gbogbo wọn ń gbé nígbà tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjà. Ẹ̀gbọ́n wọn pátápátá Rachel ó lè jẹ́rìí sí i. Ọmọ ìyá kan náà ní gbogbo wọn ń ṣe. Esther Ọlátúndé tóun jẹ́ ọmọ bàbá pẹ̀lú Alice Ọlátúndé ó lè ṣègbè lẹ́yìn ọ̀rọ̀. Gbogbo ìdílé méjèèjì, àwọn Oyèdòkun pẹ̀lú àwọn Ọlátúndé, wọ́n ti fohùn ṣọ̀kan, wọ́n ti wí pé kí Balikis kó ṣètọ́jú ara rẹ̀, kó sì máa padà bọ̀ wá sílé, torí ilé lábọ̀ sí ní oko. Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ ilé ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin abiyamọ, Balikis ò mọ̀ kankan nípa ikú Alice Ọlátúndé. Òre ló ṣe, ẹ má sì jẹ́ kórè ó dibi. Ẹ jẹ́ kéde òrè dé o, ẹ jẹ́ fi gbogbo ọ̀rọ̀ lé kádàrá lọ́wọ́. Ẹni tí kú ti kú. Alice Ọlátúndé ọmọ ọlá tó ti lọ, àwa tó kù ní kẹ́ ẹ má jà gbàgbé ikú. Ẹ jẹ́ ká rántí ikú. Ikú tó pẹ́ ní à ń jà fún, òun náà ni ó pẹ́ ní tí ń jà á fún ni. Ikú tí ó pọ̀ lọ́lá pọ̀ lọ́rọ̀ polówó, òun náà ló pa tálíkà pa èèyàn lásán. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tó kó bàbá ò ní dìdòrò.
Ẹni kú bá fẹ́ pa ni ó pa, ìwọ̀nba ní kárán kankan mọ́lé ayé mọ́, ìwọ̀nba kankan lásìkò ẹ̀dá lókè pẹ̀. Bá a ti wáyé parí láàrí, àyànmọ́ ògbóògùn orílẹ̀ lẹ́jọ́. Àkúnlẹ̀yàn sóun ládélé ayé bá. Ọ̀yẹ̀yẹ̀ kò lè yẹ kádàrá ẹ̀. Ẹ̀yin ò mọ̀ wípé bí irú èyí lọ́rọ̀ kádàrá ń rí. Àwa làwa ń fẹ́ ká pẹ́ láyé, bí kádàrá ò bá fẹ́ ń kọ́. Gbogbo tádàní wáyé fẹ́ ṣe ló ti ṣe díẹ̀díẹ̀ nífi ọmọ aráyé. Bí kò wá bá mọ jáde là, kò sẹ́ni tí ó làágùn jìnnà. Bí Alice Ọlátúndé ọmọ ọlá àti bó ti yan tiẹ̀ nìyẹn. Ó di gbére o, ó tún di bẹ́ni bá ń jọ ni, ó tún di bẹ́yàn bá ń jọ èèyàn. Ìpàdé dojú àlà, ó dàrìnà kò, ó tún di bàbá padà wáyé padà wá ìyọmọ tuntun. Gbogbo ẹ̀yin ìdílé Ọlátúndé, gbogbo ẹ̀yin ọmọ alat tó kù, ẹ̀ṣinra lóṣùṣù ọwọ́. Ẹkú lédè tí Alice tó dágbére fáyé. Ọlọ́wọ́ ọba amúkọ́dún jìnnà síra wọn. Láṣẹ lọ́wọ́ Olódùmarè ọba, gbogbo wa tó kù a ò ní kọjá ọlọ́jọ́ lọ. Bóyin bá ṣe tán agbéra ó dinú kókó ògì iná fẹ̀rẹ̀ bòjò agbéra ó di nísà àwọn tí wọ́n kọ́lé sí. Àpátẹ́wì ló kọ́ mi ọmọ níyàwó mẹ́bí. Tó bá lẹ́ni tó fẹ́ kàn sí mi, ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi. Àpáta mo gbéra ó dibi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀ kílẹ̀.